A kú oríire. A kú oríire. The response is "Ooo, oríire ni." Ẹ ṣé, ẹ káàbọ̀ sí ìpele gírámà Yorùbá. Ọ̀rọ̀ ìṣe tòní ni rí, see, voir, there. Bí àpẹẹrẹ, mo fẹ́ rí ẹ, I want to see you. Èmi rí owó, I saw money. Ó rí mi, you see me. Ó rí mi, you see me. Mo rí òṣùpá, I see the moon. Òṣùpá náà rí mi, the moon see me. Ọlọ́run á bùkún òṣùpá. God bless the moon. Ọlọ́run á bùkún èmi náà. God bless me. Ẹ rí wọn. Did you see them? A rí Tọ́lá àti Adé nílé ẹ̀kọ́. We saw Tọ́lá and Adé in school.